Reason kan, wọ́n dẹ̀ tó mú mi, wọ́n arrest mi, wọ́n gbé mi lọ sí Àbújá fún oṣù 2 gbáko kó tó dá mi lẹ̀, láì sọ pé kí ni ẹ̀ṣẹ̀ mi ju pé ẹ ní jí ìbò tí mo ti gbà. Nígbà tí wọ́n dẹ̀ nà mí tán, kò rò ó pé ẹ fóònù lọ bá síwájú, wọ́n pè mí pé kí n máa bọ̀ ní ìpásíkò Yorùbá lélẹ̀. Èmi dẹ̀ believe ní power rotation ló jẹ́ kí n bẹ̀rẹ̀ iṣẹ́ tí mo ṣe. Fálékè ní èmi ń da òun láàmú Ìkẹjà, mo lọ PDP, mo da òun láàmú, mo tún wá wá sí APC, mo tún lọ rówó gba fọ́ọ̀mù, kó máa sọ mí di ẹdun arinlẹ̀ pé tí mi ò ní rí nǹkan jẹun mọ́. Mo tún dìde, mo tún káwọn ọmọ ẹgbẹ́ mi lọ fún lóyè l'Àbújá, ta tún ná owó, tá lodge lótẹ́ẹ̀lì fọ́sẹ̀ kan throughout the federation. Kò tún tọ́ ẹ lọ́rùn o, àfìgbà tó gba ogun iṣẹ́ mi. Police commission, àwọn òòyà fọ́tò ẹ̀jẹ̀ fi síbẹ̀, bóyá èèyàn 10 ni. Custom, civil servant, èwo ni wọ́n ya fọ́tò Ìkẹjà tí wọ́n fi lé wa lọ́wọ́? Àwọn ń ta ni wọ́n wá gbé kóró pé tí ò lẹ́ńjìn láwọn èèyàn mi lọ́wọ́ ń bí. Ẹ wo àwọn tí mo rí pé máa ṣẹlẹ̀ ní o. Tẹ́ bá di APC àti PDP, àmọ́ yáwó lọ ni o, torí wọn ò lè gba owó tí wọ́n ti jí. Bọ̀tẹ́yìn bá di Labour Party, gbogbo owó Nàìjíríà, owó ń bẹ Nàìjíríà lọ́wọ́ àwọn èèyàn tí ní àká ló ní 70 something trillion á sínú àwọn báńkì. Àwọn tí Nàìjíríà miss nílùú Abíọ́lá nìyẹn. Abíọ́lá is an employer of labour and resources now. Òun ò lè jẹ́ ààrẹ Nàìjíríà, gbogbo nǹkan rí báyìí, ìtìjú ni ó jẹ́ fún un. Pẹ̀lú àwọn èrò nínú ìdìbò, ebi ló ń pa àwọn èèyàn, wọn ti ṣọ́ọ̀bù wọn pa ní o. 1,000 tó wọn lójúmọ́ torí wọn ò pa nínú ṣọ́ọ̀bù. Tó bẹ́ẹ̀ bá rérò ìdìbò tí wọ́n lọ ń bá wọn lọ campaign, ìyẹn kọ́ lọ́rọ̀ bo ó dijọ́ tó bá fẹ́ tẹ̀ka. Orúkọ tèmi ni Honourable Ambassador Mutiu Kunle Okunola, popularly known as the Living MKO. I am the national convener, global convener of TNN, which was Tinubu Presidential Ambition Non-Negotiable, before I defected from APC to Labour Party to contest as a candidate of Federal House of Representatives here in Ikeja. Ẹ wọ́n ní tí téèyàn bá ń wá tí ó bá ti tẹ̀ ẹ́ lọ́wọ́, èèyàn máa ṣàkíkanjú láti máa wà ní. Ni wọ́n sọ pé bílẹ̀ yóò gbè mí, máa lọ ilẹ̀ míì tuntun. Ní PDP tí mo ti jáde, èmi náà mo gbé igbá ìbò fún ilé ìgbìmọ̀ aṣòfin fún Àbújá. Mo dẹ̀ win ní election yẹn, but ọlá pé aṣíwájú Ìkẹjà wọn ti wá, and then á jẹ́ ìdìnà fún wọn láti láwọn fẹ́ jáde fún president fún ilẹ̀ Yorùbá tí wọ́n bá nà wọ́n ní constituency wọn. Mo rò pé ọlá ẹ̀ ni wọ́n fi fi ọ̀nà ẹ̀yìn fi jẹ mí níṣu. Mo dẹ̀ gbà fọlọ́run. Tọ́lẹ́ni tó bá nífẹ̀ẹ́ orílẹ̀-èdè tí ò ṣe pé ó fẹ́ lọ ṣèfẹ́ ara ẹ̀ nìkan, òun náà ni wọ́n máa ń nà dákú ní jọ́ọ̀bù tí ò sí ìdí reason kan. Wọ́n dẹ̀ tó mú mi, wọ́n arrest mi, wọ́n gbé mi lọ sí Àbújá fún oṣù 2 gbáko kó tó dá mi lẹ̀, láì sọ pé kí ni ẹ̀ṣẹ̀ mi ju pé ẹ ní jí ìbò tí mo ti gbà. Mo fẹ́ defend the mandate àwọn èèyàn mi níkẹjà. Ìyẹn tí wọ́n nà mí lé lórí nìyẹn. So gbà tí wọ́n dẹ̀ nà mí tán, kò rò ó pé ẹ fóònù lọ bá síwájú, wọ́n pè mí pé kí n máa bọ̀ nílé, ìpásíkò Yorùbá lélẹ̀. Èmi dẹ̀ believe ní power rotation ló jẹ́ kí n bẹ̀rẹ̀ iṣẹ́ tí mo ṣe. Tọ́rọ́ tó yọ ní ìgbà lọ́wọ́ wọn, owó ara mi mò ń ná tí mo fi kó gbogbo èèyàn kiri. Mo dẹ̀ ṣe iṣẹ́ yẹn takuntakun, gbogbo èèyàn ló mọ̀. Mo ṣe káàkiri lọ sí ilẹ̀ òkè ọya káàkiri. Even gan, Honourable Fálékè pè mí nígbà kan rí pé ṣé aṣíwájú lòun lọ fún alága orílẹ̀-èdè ni. Ó ní òun lòun represent ẹ̀ níkẹjà. Ó ní kò lọ, wípé Ọ̀ṣínbàjò ló ń lọ, kí èmi má wá láti PDP wá da ẹgbẹ́ rú, àti pé èmi tó lo àwọn orúkọ kan tó máa jẹ́ káwọn èèyàn má lè ṣiṣẹ́ aṣíwájú gan tó bá lóun fẹ́ lọ, èyí tí wọ́n pè ní non-negotiable, pé ṣé Ọlọ́run láṣíwájú tí mo l'ambition rẹ̀ kò ṣe é báyẹn kankan sọ àsọsọ lórí ẹ̀. Ní tó sọ fún mi nìyẹn. Ìyẹn ló jẹ́ kí n fi Ìkẹjà lẹ̀ tí mi kò nínú àwọn ọmọ Ìkẹjà bá mi ṣe òṣèlú. Mo kú lọ sí òkè ọ̀yà tó rọ̀ pàṣíwájú kò ṣe president minister rí, kò sẹ́ni tó mọ̀ ju ọ̀rọ̀ governor lọ. Kó tó di ló ń fẹ́ ṣe president, ó máa lè tá a bá ta dáadáa la fi bẹ̀rẹ̀ títà yẹn.
A ṣe wàhálà yẹn títí. Ìtẹ́mi náà fi ṣe wàhálà ó ní pé tí a bá mọ̀ pé gbogbo àwọn tó ń ṣòfin àti tó wà lọ́fíìsì sí la fẹ́ dá padà, kí ni Nàìjíríà ní ká ṣèbò fún? A believe pé tí àwa tá youth bá kó aṣíwájú bọ̀dì tó bá ṣe president, táwa youth náà gba gbogbo position, àǹfààní àti ìlọsíwájú abọ́ orílẹ̀-èdè. Wọ́n gbà tá a dẹ̀ lọ gba fọ́ọ̀mù, gbogbo àwa tá a jẹ́ àtàpátá dìde tá a ní owó lọ́wọ́ la fi owó ra fọ́ọ̀mù 10 10 million. Bàtà dẹ̀ ra fọ́ọ̀mù tán, wọ́n ní òsì primary, wípé ká step down fún gbogbo àwọn tó wà ń bẹ̀ tẹ́ ń jalè Nàìjíríà. So 90% of people ni wọ́n dá padà sórí ipò yẹn. So kí wá ní ìyàtọ̀ tá a fẹ́ rí 2023 ó tá à ń sunkún? Tá a bá mọ̀ pé gbogbo àwọn tó ń bàlù jẹ́ ń sìn, tá a níyà ń jẹ wá, la tún fẹ́ dá padà sórí ìjókòó, kí wá ní gbogbo ìta ń bá kiri? Ẹkú ní ká má ṣẹlẹ̀ ṣàn mọ́, ká kú máa dúró dìgbà tẹ́nì kọ̀ọ̀kan bá kú ká tó máa replace wọn bẹ̀. So ẹ need láti dà wá láàmú, ẹ dẹ̀ need láti cheat wa. Ìyànjẹ gidi leléyìí. A dẹ̀ ní ilé ẹjọ́ tá a lè lọ, ẹ mọ̀ bí wọ́n ṣe rí. So a dẹ̀ tún step down náà fún wọn. But Fálékè ní èmi ń da òun láàmú Ìkẹjà, mo lọ PDP, mo da òun láàmú, mo tún wá wá sí APC, mo tún lọ rówó gba fọ́ọ̀mù kó máa sọ mí dẹdun arinlẹ̀ pé tí mi ò ní rí nǹkan jẹun mọ́. Ah, kí ló wá gbé, kí la gbà? Lẹ́yìn ìgbà tí gbọ́jà yẹn bẹ̀rẹ̀ tó le kankankan, mo tún dìde, mo tún káwọn ọmọ ẹgbẹ́ mi lọ fún lóyè l'Àbújá, ta tún ná owó, ta lọ́ọ̀jì lótẹ́ẹ̀lì fọ́sẹ̀ kan throughout the federation. Kò tún tẹ́ lọ́rùn o. Àfìgbà tó gba gbogbo iṣẹ́ mi, ó wọ́n cancel LAWMA kó tó tún lọ cancel ilé Federal Airport Authority. Gbogbo iṣẹ́ mi yẹn tí wọ́n gbà, gbogbo ọ̀nà ni mo lé gbogbo àwọn leader. Mo tún gbó sórí platform, mo tún share ẹ̀ pé ẹ ràn mí lọ́wọ́ ní tí mo ṣe ń nu ẹgbẹ́ yìí kọjá ẹ tẹ́ máa tún fìyà jẹ mí. Mo ti step down. Kí ni meanwhile, gbogbo bàtà ti pé a step down yẹn, àwọn tó wà ní Labour ti pè mí kí n wá ṣe ìdíje. Mo ti wà ńbẹ̀ kó tó di pé àwọn àgbà sọ pé kí n dúró, mo dẹ̀ dúró. Àwọn ò ní ẹni tí wọ́n fẹ́ fi sórí oyè, wọ́n ti forúkọ mi lọ gba judgement. So a ti gba judgement pé kí n lọ. So mo dẹ̀ tún sọ fún wọn náà pé tó bá yẹ pé ọ̀rọ̀ pé wọ́n forúkọ mi sí Labour ni o, mo lè lọ kóòtù láti kó àṣẹ bọ́n ò fẹ́ nílùú òǹdarin. Kò sẹ́ni tó tẹ́tí sí gbogbo tí mo sọ pátá. Pàtí mi ò dẹ̀ rọ́nà àbáyọ, mo sáré síwájú bí ọ̀tá bá láṣíwájú fẹ́ rúùlù Nàìjíríà, ṣebí tí yàbá jẹ wá kó lè dá sí náà ni. Tó bá yẹ pé wàhálà wá wà Nàìjíríà, òun náà lóhun náà mọ̀ bí Buhari, ibo la tó ti fẹ́ bọ́ sí yìí? Eléyìí wa àwa tá a dẹ́ ń tà la fẹ́ máa tarọ́. So èmi ni mo kọ́kọ́ jẹ́ first victim. Àwọn òtí ẹ̀ wá débẹ̀ kó tó láwọn ò mọ̀. Gbogbo ẹni tí mo sá káàkiri káàkiri, kò sẹ́ni tó, àti party chairman àti gbogbo ẹ̀ ń kẹjà, kò sẹ́ni tó rí nǹkan kan ṣe sí. Gbogbo wọn ń bẹ̀rù pé káwọn lè bá rí owó gbà. So ibi tó fà á nìyẹn o tí mo fi lọ sí Labour Party láti lọ contest fún olè dání, torí pé change ní Nàìjíríà wá tó gbé wa dọ́dọ̀ APC. Change yẹn ló ti di change mọ́ wa lọ́wọ́. Mo dẹ̀ mọ̀ pé Nàìjíríà ò ní dúró láti máa wá change. Change yẹn la bá dé ọ̀dọ̀ Labour báyìí. Mo dẹ̀ mọ̀ pé tá a bá rí mú, Nàìjíríà better. Ṣé Musiliu Ọbaníkòró tó gba fọ́ọ̀mù tí wọ́n gbóbìnrin kan tí ò tiẹ̀ ló ń fẹ́ jáde lé lórí ni màá lọ fẹjọ́ sùn? Ṣé ẹ ti gbàgbé ìtàn Senator Musiliu Ọbaníkòró fúnra ara rẹ̀ ni? Àjọgbá fọ́ọ̀mù ní ètò ìdìbò yìí ni ṣáṣe primary ni tí wọ́n fi gbé Adébúlé lé lórí. So kí màá tó wá máa ṣé gbogbo tá à ń ṣe tá a fi sáré kiri, ṣé àfi lọ gbogbo èèyàn ni? Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ aláàmú ló danú délẹ̀, àmọ́ tínú run. Tó bá jẹ́ tòótọ́ Ọlọ́run ló ń pín dáadáa, yóò pín dáadáa kó àwa náà bí ta bá wà. Ọlọ́run nìkan la gbọ́dọ̀ fi ara wa wé. Táwọn èèyàn bá ti sọ̀rọ̀ àwọn dọ́lọ́run, bó o sá lọ bá wọn títí jù bẹ́ẹ̀ lọ, wọ́n máa ṣe yẹ̀yẹ́ ẹ̀ ní yẹ̀yẹ́ wọ́n fi mí ṣe inú ẹgbẹ́ yìí. So mi ní option, but ìfẹ́ orílẹ̀-èdè ló wà lọ́kàn tèmi, torí pé láìsí owó lọ́wọ́ wa, láìsí ìjọba, à ń ran àwọn èèyàn lọ́wọ́ lónìí ìrànwọ́. So àdẹ̀wọ̀n pé tá a bá dé orí ìjọba, á ràn wá lọ́wọ́ ká ti ṣe dáadáa fún ìlú. Ìyẹn làwa fi sọ pé ok, àyè wà, tíbì kan bá dí, ibì kan máa ń ṣe. Sáà kẹrin ni wọ́n ń lọ, kìí ṣe kẹta. Ọdún 16 òní Fálékè ti ń lò lẹ́yìn ọdún 8 gẹ́gẹ́ bí alága ìbílẹ̀. Bọ́mọ ò bá páàsì ló máa ń dúró ní kíláàsì kan, tó bá dẹ̀ ti lè pẹ́ ń bẹ̀, wọ́n máa ń lé wọn kó ń bẹ̀ ni. Àrí Yáyì, ó bẹ̀rẹ̀ láti Ilé òfin ti state, láti bẹ̀ ó lọ sí rep, láti bẹ̀ ó lọ senate. Nísìnyí ó ti kú òǹbí, ó ti lọ sóògùn State, torí pé tó bá ṣe senator bí easy fún láti ṣe governor. Tí Fálékè náà bá tó gbangba sùn lọ́yẹ́, kò sí tó sọ pé kó lọ sí Kogi, kó tiẹ̀ kọ́ lọ sí senate, kó tó wá di kó lọ governor. Tó bá tó, tí ì bá ṣe orúkọ aṣíwájú àti pé ó rí Ìkẹjà gẹ́gẹ́ bí lọ́pọ̀, kò sí tó burú fún un. Nísìnyí ó yẹ kó wà ní Kogi. Ṣe rántí pé ó ti gba deputy governor tí ò lọ, torí mọ̀ pé òun ò ní orúkọ ọrú ẹ̀? Èkó làwà yìí, iná ó wà, cosmopolitan area, ìlú tó develop lélẹ́yìí. Ta ni ó wà ní ilé ìgbìmọ̀ aṣòfin tó ń ṣojú wa, tó ń ra ẹ̀rọ ọlọ́ta fún wa láìsí Kogi? Wọ́n ra ẹ̀rọ ọlọ́ta bí ta ti ń lo blender tó yẹ pé ìgbèlé ayé dáadáa. Wọ́n ra vulcanizing machine fún wa. Ṣé n táṣíwájú rà fáwọn tó fi di rep nìyẹn? Education wà ń bẹ́ẹ̀. School mélòó lẹ rí pé wọ́n fọwọ́ ara wọn ṣe? Ìwọ wọn tún ṣe ní ìta wà ń bẹ́ẹ̀. Uniform wo wọ́n rà fáwọn ọmọ? Ṣé bí gbàtẹ́ bá bíìdì ọmọ lọmọ náà jẹ́ èèyàn lọ́la? Ṣé gbogbo Aníkàṣe vulcanizer graduate wọ́n ń gbé ẹ̀rọ ọlọ́ta lé lọ́wọ́? Police commission, àwọn òyà fọ́tò ẹ̀ tí wọ́n fi síbẹ̀, bóyá èèyàn 10 ni. Custom, civil servant, èwo ni wọ́n ya fọ́tò ẹ̀ ń Ìkẹjà tí wọ́n fi lé wa lọ́wọ́? Àwọn ń ta ni wọ́n wá gbé kóró pé tí ò lẹ́jìn láwọn èèyàn mi lọ́wọ́ ń bí. Ọdún 14 ìṣe dáadáa ni o. Wọ́n tún wá jẹ́ chairman finance committee fún budget of how many trillion tí wọ́n ṣe lọ́dún yìí. Ẹ̀ mówó tó ń bẹ lápò wọn ni. Ṣé ẹ̀ máa ń ṣe ètò òṣùnà 20 something trillion kó wá ń díẹ̀, kó má jẹ́ pé dájú ẹ̀gán ń bẹ lẹ́nu gbogbo yín? So kí wá ni wọ́n ṣe o? Àti pé pàápàá káfí mọ̀ bá ń ṣe dáadáa àbí wọn ò ṣe dáadáa, káwọn náà sì dìkẹ́ lómi wà ń bẹ̀ náà. Kò sọgbọ́n tí a fi lè máa tanra wa jẹ pé 16 years of kórópè empowerment dáadáa ní nílùú Ìkẹjà. Nítèmi fẹ́ ṣe ní Ìkẹjà, ó rọrùn. Mo dẹ̀ ti ṣe ètò ẹ̀. Tèmi bá kọ́kọ́ wọlé gbàrà, màá kọ́kọ́ gba yàrá ilé olójú mẹ́ta tí wọ́n pè ní three bedroom ní wọ́ọ̀dù kọ̀ọ̀kan tó jẹ́ 10 tí wọ́n pè ní constituency office tèmi. Tí n bá gbà yẹn, màá wá gba èèyàn 15 síṣẹ́ tí màá máa san salary fún wọn. Kí wọ́n fẹ́ máa ṣe direct labour. Àkọ́kọ́ bẹ̀rẹ̀ lórí education. Èmi ò lọ secondary o, primary school tó bá ń bẹ gbogbo Ìkẹjà pátápátá, màá rán uniform fún wọn tó equal fún gbogbo ọmọ, tó dáwọn ọmọ léèwé. Nǹkan kékeré ló ń jọ wọ́n lójú bíi toy ní tó ń jẹ́ kọ́ ọ̀pọ̀lọpọ̀ ọmọ má develop láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ó ní pé tó bá ń wọ aṣọ ọmọ ẹgbẹ́ àti báàgì ọmọ ẹgbẹ́ táwọn bàbá tó lówó lọ́wọ́ rà fọmọ wọn, yóò mọ díbà àti ṣe ètò ẹ̀kọ́ tiẹ̀. But tá a bá rí honourable tó jẹ́ gbogbo ẹ̀ equal, gbogbo ọmọ school, mo ránṣọ fún wọn, mo ra bàtà fún wọn, mo ra báàgì fún wọn, gbogbo wọn lọ equally, kò sí pé kankan tanù. Ọmọ tó bá ní làákàyè á mọ̀ láàrin ra wọn. Number two, màá ra Hummer bus tí a máa gbé wọn lọ school. Kì í ṣe pé kọ́ máa ń rìn bíi máìlì 15 kó tó dé school, tí máa donate. Àwọn èèyàn gan ni ó jẹ́ contractor tí a máa gba owó pé àwọn gbá àwọn ọmọ lọ school, iye báyìí ni a ti calculate ẹ̀. So ìyẹn tó ti fún àwọn èèyàn tó ń wa mọ́tò yẹn ní oúnjẹ òòjọ́ wọn. Lẹ́yìn ìgbà yẹn, màá gba caterer tí a máa fún wọn lóúnjẹ balanced diet lẹ́ẹ̀kan lójúmọ́ bí wọ́n bá ṣe wà lọ́sùn. Àwọn tó tún gba caterer yẹn tó sign contract yẹn lọ́wọ́ mi fọdún 4, àwọn náà á tún rí iṣẹ́ máa fún ọmọ wọn àtẹ̀bí wọn. So mo ti take care primary education nìyẹn. Lẹ́yìn ìgbà yẹn, màmá ra JAMB àti GCE form fáwọn èèyàn. Màá wá máa ní remedial class ní ibi constituency office yẹn ní ìrọ̀lẹ́ ìrọ̀lẹ́ fáwọn ọmọ tí mo ra fọ́ọ̀mù fún. Tí wọ́n bá ti ń ti school dé, kí wọ́n máa tún kọ́ ẹ̀kọ́ bí wọ́n á ṣe pass WAEC wọn níbi tí mo gbà yẹn. Mo ní 500 acres of land tí mo ní 17 label of oúnjẹ àwọn ọmọ Ìkẹjà. Mo ní hostel ńbẹ̀, a máa ń lọ oṣù 2, oṣù kan, padà wá náà. Tá a bá rí, ó ti dàbí oil company ní irú tí mo fẹ́ ṣe ń Ìkẹjà nìyẹn. Oúnjẹ tí wọ́n fi fọ́ bọ́ àwọn ọmọ school, ibi tí wọ́n ti máa rí nìyẹn. Àwọn tó bá jẹ́ aboyún àtẹni tó ti kọjá 60 and above, ọ̀fẹ́ ni wọ́n máa fún wọn label lóṣooṣù. Èmi ni rice ni o, èmi lẹ̀wà ni o, èmi ni gàrí tó ń jáde nínú oko wa. Bọ́ ni tí ó bá wá jẹ́ 60 below, wọ́n á máa san 50% as a subsidy láti gba àwọn nǹkan báyẹn ní ìlú Ìkẹjà. Ìyẹn lórí agriculture. Lórí direct labour, a ní bricklayer, a ní carpenter, a ní gbogbo. A take inventory wọn, a ṣe ètò kíkà wọn, gbogbo ọ̀nà tí ò bá dáa. Àwọn 15 tí mo gbà lẹ̀ yẹn, èmi ò ju kí n fowó lẹ̀ fún wọn, ẹ lọ ṣe. Ẹni tí ó kan pákó, Fún kọ̀ǹkéré, ẹni tí ó ṣe lè fún ọ̀nà láàrin wọ́ọ̀dù yẹn ni àwọn náà tó rí tọ́rọ́ kọ́bọ̀ nígbà tí ó ṣiṣẹ́ láti empower wọn. Á wà máa tún àdúgbò wa ṣe. Èmi gutter ni, èmi lọ́nà ni o. Béèyàn kan bàjẹ́, àwọn ni ó mú. Bá a ṣe máa ṣe nìyẹn o. Á wà fún àwọn èèyàn ní direct labour, wọ́n máa rí iṣẹ́ ṣe níbẹ̀ náà gan. Màá mú èèyàn méjì méjì ní wọ́ọ̀dù kọ̀ọ̀kan tí á tẹ̀lé mi lọ sí Àbújá as a personal assistant and special adviser. Tí anybody bá ń bọ̀ ní wọ́ọ̀dù yẹn láti wá rí mi l'Àbújá, bá ní nǹkan kan ṣe, through wọn ni wọ́n ti rí mi, torí gbogbo èèyàn kan máa lè gbé kíní aago wọn. So ìwọ tó bá ti jẹ́ pé tòótọ́ ló ṣiṣẹ́ fún àánú ẹgbẹ́ tá a ti ní àkọsílẹ̀, torí kíní WhatsApp tẹ̀rí yẹn, àwọn èèyàn join yẹn. Tí n bá ti wọlé election, máa stop ẹ̀. Gbogbo ẹ tó kù tó bá wà lórí WhatsApp tá a fi wọlé, gbogbo àwọn yẹn lèmi kà sọmọ ọ̀dọ̀ mi ní gbogbo bíbà. Máa kọ́kọ́ tẹ́ wọn lọ́rùn ká tó gbọ́ tìtẹ̀lòmíì. So tẹ́ bá wo àwọn campaign mi, ẹ̀ rí barcode táwọn èèyàn lè scan láti join platform mi ní ìlú Ìkẹjà. Wọ́n á join Telegram tó lè gba èèyàn 200,000. Wọ́n á join WhatsApp tó jẹ́ batch by batch. Àwọn tí mo fi létò ní ẹ̀bì kan yẹn wọ́n pè ní head count. O ò lè fẹ́ ṣe dáadáa kó mọ̀ ní bó ṣe máa yanrantí ẹ̀. Àwọn tèmi ti gbélé lẹ́nìyẹn. Kò tún wá rí bẹ́ẹ̀ náà. Mo tún ní a program kan tó wà lórí environment, torí bí ẹ bá wo gbogbo àdúgbò, ọ̀rọ̀ kólẹ̀kódọ̀tì wàhálà ló jẹ́ fún wọn. Èmi á ra compactor tuntun fún wọ́ọ̀dù kọ̀ọ̀kan, màá wá gbé fáwọn èèyàn 15 yẹn láti máa fi ṣiṣẹ́, káwọn náà máa rí owó lórí ẹ̀. Wọ́n wá máa gbówó bíntín bíntín lọ́dọ̀ àwọn èèyàn wọn láti máa da ilẹ̀ nù. Á ṣe training fún wọn, àwọn fúnra wọn á máa wà self sustenance. Not only that, mo ní exchange program tó wà very close to my heart, which is two people ní wọ́ọ̀dù kọ̀ọ̀kan, jẹ́ 20 people lọ́dún, tí mo dẹ̀ ti sign pẹ̀lú àwọn consultant ní òkè ọ̀yà nílùú èbó. Àwọn èèyàn á lọ sílùú èbó láti lọ gbé bẹ̀ ní láti ṣiṣẹ́. Tí wọ́n bá kọ́kọ́ débẹ̀ lọ́dún àkọ́kọ́ ni wọ́n máa gbọ́n mi lówó, èmi máa gbálé fún wọn, èmi máa wáṣẹ́ fún wọn. Àwọn tó bá ti ríṣẹ́ lọ́dún yìí ló máa gba àwọn tó ń bọ̀ lọ́dún tó ń bọ̀, tó máa fi pé ọdún 4. Èèyàn 160, 80 people àbí kí ni wọ́n ń pè ní, màá ti kó sí ọ̀nà ìlú èbó. Àwọn náà tó ní ìkàlára láti tó múnú àwọn ọ̀rẹ́ wọn apart from tèmi. Tó bá máa wá yá, ẹ rí i pé international exposure á ti wà very prominent níbí báyìí. Tá a bá ní nǹkan kan ṣe ń lu Ìkẹjà, àwọn ní àkówó jọ. Ti tèmi ò ju pé kí n fi wọ́n sórí development line, kémi dìde, kémi lọ ṣe gómìnà ìlú mi, torí lẹ́yìn ọdún 4 tèmi, èmi fẹ́ fi ibẹ̀ yẹn jẹ́ orúkọ, kí n lọ ṣe gómìnà ìlú tí mo ti wá, tí wọ́n pè lọ́yọ̀ State. Tèmi fẹ́ ṣe nìyẹn, and that is, èmi ò tí ì lọ sí rep mọ̀. Ọlọ́run gbàdúrà mi, Ọlọ́run jogún àwọn nǹkan gidigidi fèmí náà. So a gbọ́dọ̀ fi ẹni tó yẹ pé ó máa lè pilẹ̀ ọ̀la sọ́fíìsì, kìí ṣe tó lọ ń jẹ ọ̀la. Tá a bá dẹ̀ ṣe ni mo fi mọ̀ pé ọdún 2023, ọdún òtún nílẹ̀ ní dáǹdè ní fún Nàìjíríà. Tá a bá di ìbò wa sójú ibi tá a ká dì, tá a bá di fáwọn tá à ń sọ yìí, a ṣe wọ́n ń ka wọ́n ti wà ń bẹ̀ rí. Ẹni tí ò tí ì débẹ̀ rí ní kẹ́ ẹ jẹ́ ká wò. Ẹ wo àwọn tí mo rí pé máa ṣẹlẹ̀ ní o. Tẹ́ bá di APC àti PDP, a máa yáwó lọ ni o, torí wọn ò lè gba owó tí wọ́n ti jí. Bọ̀tẹ́yìn bá di Labour Party, gbogbo owó Nàìjíríà, owó ń bẹ Nàìjíríà lọ́wọ́ àwọn èèyàn tí bẹ́ẹ̀ kan ló ní 70 something trillion á sínú àwọn báǹkì tí wọn ò rí gbà. Bọ̀tẹ́ ẹ̀bà tó fẹ́ yáwó mọ́, tá a fẹ́ kúrò ní amúnisìn, ẹ jẹ́ ká mú èèyàn tuntun débẹ̀. Báwọn náà bá ṣe dáadáa, á lé wọn dànù. Bí wọ́n bá dẹ̀ yẹ kó wọ́n ṣe dáadáa, ọdún 4 ò pọ̀jù fún àwọn náà kó fi ṣídìí kó tó padà wá. Ṣe bówó ń bẹ lọ́wọ́ wọn? So kí wá ni wọ́n ń dẹ́rù bá wà fún? Bìkọ́ tẹ́ ẹ̀ bá ṣe léyìí, àti di ẹrú lórílẹ̀‐èdè nìyẹn o. Kò dáa kéèyàn má ṣe dáadáa kó dẹ̀ tó ní dandandan àwọn ló kàn. Ọ̀rọ̀ Nàìjíríà ò kì í ṣe ti ẹnìkan, ọ̀rọ̀ fẹ́ ni, ọ̀rọ̀ àjọṣepapọ̀ ni. So nílùú Ìkẹjà, àwa ní ètò ribiribi tá a fẹ́ ṣe o. Lẹ́yìn ìgbà yẹn, oṣù mẹ́ta mẹ́ta la máa ṣe General Assembly tí máa gba hall, táwọn èèyàn mi á wá ṣàlàyé n tó ń ṣe wọn. Kì í ṣe dandan kí wọ́n wá máa bá mi lọ́kọ̀ọ̀kan. A lè gba assembly lóṣù mẹ́ta mẹ́ta àbí lóṣù mẹ́rin mẹ́rin lọ́dún. A gba hall, máa jókòó, máa kọ gbogbo n táwọn èèyàn mi, àwa náà dẹ̀ ṣàlàyé n tá a ti ṣe. Ìtẹ́ ń pè ní governance nìyẹn. Káwa tó lọ sí di òtè òṣèlú láti manage èèyàn àti ọrọ̀ ajé. Jíjí láàárọ̀ ẹ̀ tí bá ti bàjẹ́ gba gbogbo iṣẹ́ mi lọ rẹpẹtẹ, ètò sì kù ńlẹ̀ náà, mo sì ní 120 èèyàn tí mo fún salary ní oṣooṣù láìsí ìjọba.
Bí ìlú ṣe rí, wọ́n ṣiṣẹ́, wọn ò ṣe bá ṣe jí láàárọ̀ ẹ̀sìn, àwọn ọmọ kò tiẹ̀ tí ì rí nǹkan kan ṣe, torí gbogbo economy ti dojú rú. Tẹ́ bá wà bẹ́ẹ̀, ilé epo la ti ń tò. Bí gbogbo nǹkan ò ṣe ṣe é ṣe náà, ó sì dandan tí a san salary fáwọn yẹn, torí àwọn náà lẹ́bí wọn lọ́mọ. Tó ń gbà tá àti ìdéjọba tá à ń ṣe léyìí, tá a bá wá déjọba, owó ìjọba ṣe é lò fáwọn èèyàn ní. Ìdí tá a fi ń sọ báyìí ní ẹ̀yọ́ bá dẹ̀ ń sọ kankankankan, kò sí táwọn náà ṣe lọ́fíìsì tí wọ́n jí owó ṣe táwa ò tí ì dá ṣe. Gbogbo ẹbí àtọmọ tèmi náà bí gbogbo wọn, ìlú Amẹ́ríkà wọ́n wà tí wọ́n lọ léèwé, tá à ń fún wọn lówó láti bí àdẹ̀ sí ìjọba àjálè, à ń create wealth ní ọgbọ́n orí ni. Bọ̀ táwọn bá kọ́ ọmọ wọn sílùú èbò, owó wa wọ́n fi ń tọ́ wọn. Ìjọba bá ti kúrò lọ́fíìsì, gbogbo ọmọ yẹn ń padà bọ̀ nílé. Látìgbà tó owó ti di wàhálà, ṣáwọn ọmọ mi wà nílé ni? Àforíjágbó ni. Àwa tá a bá lè kétàfẹ́ bí wa, tá à ń ránṣẹ́ owó, tá à ń ṣe náírà sí dọ́là fún wọn láti dé kó wà ń bẹ̀, ṣé làwa nílé kétà forílẹ̀-èdè? Ẹ̀tọ́ bàbá ni bàbá gbọ́dọ̀ jẹ́, ó dẹ̀ gbọ́dọ̀ bá ambition àwọn ọmọ, àfi tọ́lọ́ bá gbẹ̀mí lẹ́nu wa lókù. Bọ́lá ò bá gbẹ̀mí, ó di dandan ká máa ṣojúṣe wa. Bá a dẹ̀ máa ṣe ṣe nìyẹn. Àwọn tí Nàìjíríà miss nírú Abíọ́lá nìyẹn. Abíọ́lá is an employer of labour and resources now. Òun ò lè jẹ́ ààrẹ Nàìjíríà, gbogbo nǹkan rí báyìí, ìtìjú ni ó jẹ́ fún àwọn tó wà bẹ́ẹ̀. Wọ́n máa ní tìjú. Ṣebí iná fowókówó epo síta tó ń tò abẹ́ẹ̀rí báwọn èèyàn ṣe ń jẹ̀yà ní, àwọn èèyàn ṣe nǹkan oṣù rẹ̀. Ìyà pọ̀ fọmọ Nàìjíríà o, especially àwọn ìyá wa tí wọ́n tọ́ bí pé gbogbo àwọn ọkọ gan ti abandon ọmọ fáwọn ìyá wa. Ibo wọn fẹ́ lọ pẹ̀lú àwọn ọmọ wọn? Ṣafẹ́ kógun jà ń lu yìí ni. Mo fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi rọ̀ wá. N tá a lè ṣe, Ọlọ́run fi hàn wá. Sentiment ẹni tá a lè gbà sẹ́nu ilé iṣẹ́ wa kó manage business wa, ẹ má jẹ́ àgbà ó dìjọ. Ìjọba èèyàn kan ló sọ̀rọ̀ lẹ́jọ́ mẹ́ta pé gbogbo yín tẹ́ fẹ́ dìbò fún president kan ìyẹn bẹ́ẹ̀ náà bí ilé ayé wọn ṣe rí kọ́mọ tí yín rí bẹ́ẹ̀. Gbogbo èèyàn ń tàka sókè. Kí ni wọ́n fi ń tàka o? Ṣówó nìkan gbogbo nǹkan ni? Owó tá a jí tí èjì pa ẹdún ẹja béèrè lọ́wọ́ wọn. Àbábọ̀ pé wọ́n sọ pé àwọn ti ṣiṣẹ́ ní company kan, àwọn ti ṣe custom rí. Kí ni iṣẹ́ àárọ̀ wọn tí wọ́n ń ṣe? Báwọn ṣe kó ń di iṣẹ́ yẹn, kí ni second address wọn? Bẹ́ẹ̀ mi ṣe wà yẹn, engineer ni mí o. I went to Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, mo jẹ́ lọ sí Community Grammar School, Onílékeré Primary School ni mo shift sí láti Central. So ẹ jẹ́ kó ń sọ bí tí wọ́n ti jáde, ká mọ àwọn ọ̀rẹ́ wọn. Àwọn tí ò ní second address, tẹ́ ẹ̀ mọ̀ bí tí wọ́n ti wá, tẹ́ gbé orílẹ̀-èdè lé wọn lọ́wọ́. Ìtẹ́ ti fún wọn yẹn náà tó, ẹ má tún gbé orílẹ̀-èdè lé wọn lọ́wọ́ o, torí pé president dàbí Ọlọ́run ni o. President ó dàbí Ọlọ́run orílẹ̀-èdè. Ẹ kìkì kí ẹ pariwo pariwo títí ogun dé o. Tó fẹ́mi nígboyà kò ju pé àwọn tí ó dìbò tèmi ó ní àwọn tí wọ́n ń tò nílé epo báyìí, tó pé gbà tábìlì àfi selection, wọ́n ti máa repo ní 400 or ₦700. Àwọn tí ó dìbò tèmi làwọn ọmọ tó ọmọ tó àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n pa, tí wọn ò fún ní justice nígbà EndSARS ní tóge, nítorí pé wọ́n ló tó gẹ́. Àwọn tí ó dìbò mi ó ní àwọn ìyá lọ́jà kọ̀ọ̀kan tó pé wọ́n ń wá bí wọ́n ṣe tọ́mọ wọn lọ léèwé, tẹ́tún lọ ń gbowó lọ́wọ́ wọn níjọ́ Thursday Thursday, bíi 10, 15,000 lórí kó gbé counter sẹ́gbẹ̀ẹ́ títì. Àwọn tí ó dìbò wa ó làwọn lecturer tẹ parọ́ fún, tí wọ́n go on strike, tí wọ́n tún go on strike. Àwọn ni ó dìbò tiwa. Àwọn tí ó dìbò wa làwọn ọmọ iléèwé tí ò rí iléèwé lọ fóṣù 9. Àwọn tí ó dìbò tiwa, àwọn ni ẹni tó ń lọ sọ́jà, tọkọ ẹ̀ fún lówó ọbẹ̀, tó fún 10,000 lọ́sẹ̀ tó lọ, tó di ọ̀sẹ̀ yìí tó dọ́jà, tó rí pé 20,000 ní tóun àtọkọ bẹ̀rẹ̀ sí í jà. Àwọn tí ó dìbò tàwa ni àwọn tí yà ń jẹ bíi tàwa, kì í sáwọn tó wà lọ́fíìsì. A tún wá dúpẹ́ pé BVAS ti jẹ́ ó ṣeé ṣe ni wọ́n fi fẹ́ mú INEC chairman tí wọ́n fẹ́ fi yọ kúrò mẹ́ by Trump charges pé declaration of property. A dúpẹ́ pé kóòtù dálẹ̀. Àwọn wo ló ń dùn wípé BVAS máa regulate rigging? Ṣé wọ́n ti win rí ni? Ṣe bí the biggest bidder ni? Nígbà tí wọ́n ti gbowó fún INEC, tí wọ́n ti gbowó fún àwọn gbófinró, ta lọmọ wèrè tó fẹ́ fojú wèrè? Tó bá jẹ́ pé káwọn èèyàn dìbò bí wọ́n ṣe ń sọ fún wa yìí, tí wọ́n dẹ̀ sọ pé kò sí vote buying, tí Central Bank sọ pé gbogbo owó tó wà ní circulation Nígbà tó ń change naira 31st, 500 million ní sáà nìkan ní ó dá lọ gbà ní. Kí ẹ bá fẹ́ win presidency, ó máa ní di ₦60 billion, 10 10 billion ní every region. So tí gbogbo Nàìjíríà bá máa dì mọ́ 500 million denomination, that means pé o ò lè rówó ra ẹ̀mí àwọn èèyàn. So gbogbo àwọn ìyàtọ̀ tó wà nínú Electoral Act tí wọ́n ṣe, tí Buhari sign, pé ó níye tó o gbọ́dọ̀ ná láti fi ṣe ètò òṣùnà bò ó, ò dẹ̀ lè ṣe kí ni, o ò lè tẹ̀ka bí kò tó lọ ká míì. BVAS ó gbé e. Tí BVAS bá sì wà lórí ètò ìdìbò yìí o, tí central bank monetary policy bá sì wà lórí ìdìbò yìí o, wàhálà àwọn èèyàn ó di inú wọn. Èmi ò wá rí ẹni tẹ́bí ń pa o tí ó lóun fẹ́ dìbò fẹ́ tó fi bí pa á. Gbogbo tọrọ election Nàìjíríà tó fi yàtọ̀ sí gbogbo tí anybody lè predict nìyẹn. Ah, kò sí tí nǹkan ò bá sí, tó bá kú wọn bá kóńgò rice kan lé àbí ẹyọ kan, bàbá gan ó dìnnà ọmọ ẹ̀. Torí ẹ̀ nínú plane wọ́n sọ pé tójú bá po fírí, kọ́kọ́ fi mask sínú ara ẹ̀ kó o tó fi sí tọmọ ẹ̀. Ibi tọ́rọ̀ Nàìjíríà dé ń sìn nìyẹn. Ìtawà sí belief nìyẹn. Àwọn ló sọ wá di ta sọ wá dà pé ráwọn èrò nínú ìdìbò, ebi ló ń pa àwọn èèyàn. Wọn ti ṣọ́ọ̀bù wọn pa ní o, 1,000 tó wọn lójúmọ́ torí wọn ò pa nínú ṣọ́ọ̀bù. Tó bẹ́ẹ̀ bá lérò dìbò tí wọ́n lọ ń bá wọn lọ campaign, ìyẹn kọ́ lọ́rọ̀ bo. Ó dijọ́ tó bá fẹ́ tẹ̀ka kẹ́mi Ọlọ́run tó gbé ẹ̀wò pé wu ọmọ tó bí, báwo ló ṣe ṣe débi gan tó fẹ́ dìbò? Sórí iná sùn, sórí epo tán generator pé o tún ní generator ò tó répo tán tí ò wá tán. Ìgbà yẹn láwà tó mọ̀. Gẹ́gẹ́ bí bàbá wa kan nínú iṣẹ́ Olúwa, ó ní 2023 February 25 làwa máa mọ iye wèrè tó ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kì í ṣe pé torí pé wọ́n wí ni o, bọ̀ká lè bá a fi mọ ilé àìsàn tá a máa kọ́ fáwọn wèrè, kájẹ̀mọ́ ibi tí wọ́n pọ̀ sí ní wèrè ń bẹ lórílẹ̀‐èdè. Ìjọ yẹn láà mọ iye wèrè náà tó tọ́, because èmi ò mọ̀ kí gbogbo nǹkan rí bá a ṣe wà ká jẹ 70 something trillion kó ló tún fẹ́ ṣe ìfẹ́ inú àwọn tó kúrò ń bẹ̀, kọ́ pé gbogbo àwọn tó tún kúrò ń bẹ̀, àwọn ò tiẹ̀ kúrò, àwọn tẹ́ ẹjọ́ ń jẹ gbèsè lọ́wọ́, ìwọ tó kó sọ̀dí pé ó yẹ ẹ máa tún lọ wájú. Kí wá ní ìyàtọ̀ tí Nàìjíríà ń retí o? Ẹ lọ wo gbogbo àwọn ẹgbẹ́ yẹn náà, gbogbo àwọn tó bà Nàìjíríà jẹ́ láti 2000 tí wọ́n wà ń jọba, tí wọ́n mọ ibi tí wọ́n tọ́jú owó sí, tí wọ́n mọ ibi tí wọ́n ti ń yáwó tí wọn ò ní fi ṣe nǹkan, àwọn ló tún padà bẹ́ẹ̀. So ó lè gbé, ó lè gbà ní o. Àfi kẹ́ ẹ mú Labour Party, kẹ́ ẹ ṣe tuntun tí wọ́n pè ní change nìyẹn. Tẹ́ bá máwọn èèyàn débẹ̀, àwọn èèyàn ó gbowó lọ́wọ́ àwọn olè. Káti ẹ̀ tó kọ́kọ́ lọ yá owó or anything, àkọ́kọ́ wo inú ilé náà, èèlò ló ń bẹ nu koto, èèlò ń bẹ lọ́wọ́ àwọn olè, àbágbà á fi tún lu ìlú ìṣe. Tẹ́ bá dẹ̀ tó wá fẹ́ kí ẹni tó wà ń bẹ̀ kó ṣe dáadáa ní kẹ́ ẹ dìbò fúnrú àwa báyìí náà, ká tún gbàǹdì ẹ̀ lè rí Labour Party ẹni tó ti lọ ọ́fíìsì rí. Ìyẹn lọ́lọ́run fi kẹwàá àwa tá àti ìdè bẹ́ẹ̀ rí àtàpátá dìde bíi tiyín, tá a sì fresh nínú ìyà àti inú ebi, tá a kúndùn pọ̀nmọ́ là ń lọ bẹ̀. So di dandan n tó ń ṣèǹjì gbogbo ìlú nìyẹn. Kẹ̀mí èèyàn tuntun dé, ẹ rí i pé tẹ bá ń ṣe báyẹn, tẹ ń ṣe báyẹn, tá a bá ti ṣe báyẹn lọ́dún 8 sí 6 sí, Nàìjíríà ó ti gòkè. Bọ̀kíṣà àwọn tó yẹ pé wọn ò ṣe nǹkan kan tẹ̀sán pé àwọn làmá tó máa tún wà ń bẹ̀. Kí ni tẹ́ fẹ́ fi hàn wá? Ẹlẹ́ẹ̀kọ́ títì, ẹlẹ́ẹ̀ṣẹ̀ rélùwé, wọ́n ń bọ́ǹbù ẹ̀, ibi ń pa wọ́n ní ilé téèyàn bá kọ́, ilé tá a bá fi tọ́mọ ìrì ní òwò. Kí ni wọ́n ń kọ́ fún wa náà lórí gbèsè? Kí ló tẹ́ àfi owó tiwa ká fi kọ́? Kẹ́ ẹ yá owó, kẹ́ fi rán wa lọ school. Gbogbo ẹ tó bá fẹ́ lọ school bàtàtà àti ìlú èbò àti ibà, kẹ́ fún wa lówó, kẹ́ fún wa lówó ká fi ṣe agriculture. Èrè tá a bá rí bẹ́ẹ̀, tá a bá need good road, á fi ṣe. Ẹ bá gba tax lọ́wọ́ wa, ẹ ṣe lọ́mọ kọ́ bí kéèyàn lọ́mọ kọ́ bedroom tó fine sí Lẹ́kí fún wèrè. Kí ni gbogbo tẹ́ ẹ lẹ́yìn ṣe ń títì? Àwa kọ́ lẹ́yìn ṣe fún àwọn tó yá yín lówó lẹ́yìn fi ń tún Nàìjíríà ṣe fún. Tẹ́ bá tún fún Nàìjíríà, ẹ kọ́kọ́ ṣe Nàìjíríà fáwọn akájẹ ká mu. Ọmọ tó kọ́ ló máa gbélé ta bọ̀tù. Kí ni wọ́n láwọn ń ṣe? Wọ́n láwọn ń ṣọ̀nà, àwọn ń ṣe lè Lagos Ìbàdàn Express òṣèlú kan lè pa lọ parí ẹ̀ ní ayé Jonathan. Wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n ti parí ẹ̀ 35% kó tó bẹ̀rẹ̀. Àdẹ̀bẹ̀rẹ̀ propaganda títí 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 tí àríṣe dìsìn. Mo mọ iye ẹ̀mí tó ti kú bẹ́ẹ̀, àìmọye gbogbo project tí wọ́n ń ṣe lọ́dún 2 3 nílùú bòmíì, àti railway tí wọ́n sọ blue rail tó ń pẹ́ electricity ló yóò lò.
Wọ́n wá gbé locomotive síbẹ̀, wọ́n fi test ẹ̀. Wọ́n ò ṣe máa fi ṣiṣẹ́ sìn. Irọ́ náà ló pọ̀ ń bẹ́ẹ̀. Èlò wọn ya tí wọ́n fi ṣe é. Àrí ẹni tó jáde tó lóun ò jalè kọ́bọ̀rì, ń ò award sísì fóun, àtẹ̀tọ́ ẹ̀pọ́n ti fún gbogbo half Èkó bó ṣe sọdún 8. Ẹ̀ wá ní ẹni tí wọ́n ti fún gbogbo lẹ́fẹ́ tó fẹ́ fún gbogbo Nàìjíríà. Ẹ jẹ́ kẹ́ni tí ò jalè rí yẹn kó bọ́ síbẹ̀. EFCC ò pè rí, ó tún fowó sínú ọ́fíìsì nígbà tó ń lọ. Àdẹ̀rí yàrá àbí ilé tí wọ́n gbé fún àti mọ́tò. So kí ni à ń sọ tí àti ìwà rí ibi tá a fẹ́ dìbò sí? Gbogbo bàtà fi bẹ̀rẹ̀ wàhálà, bàbá ò tí ì débi tí wọ́n dé yìí sígbà yẹn bọ́n. Nígbà tá a jẹ tí wọ́n jáde sí àti rí n tó fẹ́ tẹ̀lẹ̀. So di dandan fẹ́ tó bá nífẹ̀ẹ́ orílẹ̀-èdè kó advice bàbá, kó lọ jókòó, káwọn ọmọ kan máa lò wọ́n lòkulò, kó wọ́n bá ta epo sí aṣọ àlà wọn, aṣọ àlà wọn wọ̀, wọ́n má jẹ́ káwọn ọmọ kan lò wọ́n ṣèjọba o. Bàbá kọ́ ló fẹ́ ṣèjọba. Ní tó bá jọ òun ní kẹ́ máa fi wé wọn. Buhari, gbogbo èèyàn ló mọ̀ tó ṣẹlẹ̀ pẹ̀lú Lagos State Metro Line nígbà tó take over ní 1983. Owó tó yẹ ká fi parí metro line ló san as a compensation for cancelling it. So ìyàtọ̀ wà nù wọn. Peter Obi ti ṣe governor ẹ̀ẹ̀mejì ní Anambra rí. Buhari ò ṣe councillor rí. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n pa fún wa lórí ọ̀rọ̀ Buhari, ó hàn gẹ̀gẹ̀. Arántí PTF now, a mọ bí wọ́n ṣe indict Buhari pé ó jalè. Ọ̀rọ̀ Peter ò papọ̀ mọ́ yẹn. Mo fi ní tó bá jọ ohun ìkẹjà fi wé wọn. Peter Obi ṣe ọdún 8 nílùú tí wọ́n ti ń jalè, ó lóun ò mú kọ́bọ̀, kò sẹ́ni tó jáde tó nírọ́ ni. EFCC ò pè ńjọ́ kan rí. Ó tún fi 70 something billion naira nígbà tó wó níyì sínú àpò ìjọba yẹn. Bẹ́ẹ̀ náà ní $150 million. Nígbà tí Yar'Adua nìkan ni aláṣẹ tó kọ́kọ́ ṣe olórí tó fi 5 billion sínú àpò federal government. Èèyàn fi 75 billion bẹ́ẹ̀, ó dẹ̀ rìn kiri, ó ń sọ fún yín ẹ̀ẹ́dẹ̀ bí kò sẹ́ni tó nírọ́ ni. EFCC ò nírọ́ ni. Then kí wá ń sọ o? Ẹni Peter ò ní structure. Peter ní structure. PDP àti APC ní structure wọn. Ní ọ̀rọ̀ BVAS fi ń ní wọn lára. À ń dìbò, ìbò tí ń wà recorded. Ṣé wọ́n lè wá dìbò tán kó ní òkè o, a ṣe ìbò tán bí o, Peter Obi ló win ní, ẹ pín ìbò rẹ̀ kẹ́ pín fún mi o? Structure wa náà làwọn méjèèjì nínú àgbọ̀tá méjèèjì máa máa sára wọn ládàájọ́ náà. Peter Obi ò mọ̀ dìbò wọlé ni. Aláìmọ̀kan, ẹ dárúkọ social network. Kí ni APC fi na Jonathan? Bọ̀yìn sí social network ò wúlò mọ́ o. Nígbà tí APC máa kọ́kọ́ na Jonathan, wọ́n bẹ̀rẹ̀ látòrí gbogbo tá à ń ṣe ìbáyìí náà ni. Tí social network kò bá wúlò mọ́, kí lẹ́ni wá sọ̀rọ̀ fún o? Aláìmọ̀kan ń tan rẹ̀. Àwọn tó gbọ́ náà ni ó pe àwọn èèyàn. Ká tó wá sọ̀rọ̀ North, ẹ jẹ́ wá fún yín statistic oyè yín. Kò tí ì sẹ́ tó ṣe head count ó ní orúkọ ẹlẹ́sìn mẹ̀sìn dé bọ̀kátì ẹ̀ wá fún àwọn mùsùlùmí ní 70% of population nílùú Òkè Ọya, ká fún Kírísítẹ́nì 30%. Gbogbo 30% yẹn àti Yíbò, Peter Obi ló ní o. Àwọn tó wà nínú oko tó ń gbẹ́ oko lọ́wọ́, tó ń gbogbo àbí tí ó bá sí ṣọ́ọ̀ṣì, àwọn olórí ìjọ wọn ni ó sọ bí tí wọ́n tẹ̀ka sí. So 30% ká wá kó fún Peter Obi o, 70 kú láàrin Tinubu, Kwankwaso àtàtìkù tẹ́ jẹ́ mùsùlùmí, tí ó dẹ̀ yọ jẹ́ 30-70, àkàntanra wa ní. So tí anybody wá ń sọ ṣólóṣì tó ń rajà, tó mọ bó ṣe ń ṣẹlẹ̀, tí wọ́n mọ tí wọ́n ń lo gbámọ́lé láti fi ṣe nǹkan oko, tó ń ṣe lé, tó mọ ìpín tó ń rà ní 800 yìí sí 5,000 lòún lò, ṣé kò wá mọ party tó wà lórí oyè ní? Ẹni tó bá mọ APC yóò mọ bòbí tó yẹ kó rọ́bù ẹ̀lú sí. Àwọn tó ń kó Nàìjíríà tàbí tó ń kó gbogbo Áfíríkà lọ sí Amẹ́ríkà, tí wọ́n mọ Amẹ́ríkà ní nígbà tí bíbá ẹ le tán làwọn èèyàn ṣàlàyé pé bílù yóò bá gbé ẹ, ó lọ lù míì. Wọ́n wá gbéra, wọ́n á bẹ̀rẹ̀ láti Áfíríkà to Áfíríkà tí wọ́n fi dá Amẹ́ríkà. So ẹ má jẹ́ kí wọ́n tàn wá jẹ o. Social network ló ń determine election, torí àwọn tó kàwé ni ó sọ fún ẹni tí ó kà. Bẹ́ẹ̀ mi náà ṣe wà, mo ní àwọn tó so mọ́ mi, ìyá mi wà, ọmọ mi wà, àwọn ẹbí mi wà, àwọn kùrùtù ló bí wa. Àwa la ṣàlàyé ibi tí wọ́n fẹ́ tẹ̀ sí. Gbogbo tí wọ́n ti ṣe lórí èwe ètò social, gbogbo bí wọ́n ṣe ń pè wá pé ẹ dìbò fàṣíwájú lórí ẹ̀, Peter Obi ló na gbogbo wọn. Aṣíwájú ló second tẹ́lẹ̀ ń sìn.
Àtìkù ti tẹ̀lé, Aṣíwájú ló jẹ́ kẹta. Peter Obi wà ní jìnnàjìnnà, far away. Ẹ má jẹ́ kó lo bóbò fún yín pé bó o count o, ọ kò ní lọ́ọ̀bì kankan àtòkè ọ̀yá àti bíbà yìí. Àti pé pàápàá àwọn ló mẹ́sìn wọnú òṣèlú, àwọn dẹ̀ ló mú tribe wọ. Kí ni ìtumọ̀ èmi ló kàn? Ọmọ ẹni òṣèṣe ju bẹ́ẹ̀ rẹ̀ kágbélẹ̀kẹ̀ sí di ẹlòmíì tó kálukú bá mójú lé wọn. Báwo lè ṣe wá rò pé APC fẹ́ win ni o? Táwọn Haúsá bá ní ọmọ àwọn ṣèjì bẹ̀bẹ̀, ẹ tún wá rántí pé kò sígbà tí ilẹ̀ South àrẹwà bí tó win ní election tí wọ́n bá ní kéèyàn jáde North. Nígbà ayé Ọbásanjọ́, wọ́n á dira wọn lọ́mú bẹ̀ nípa anybody má jáde North o, ibi táwa North lọ rèé o. Bọ́lá Àtìkù ńlẹ̀ náà, Àtìkù tó jẹ́ vice president pẹ̀lú experience tó ń bẹ lọ́wọ́ ẹ̀, kí nǹkan wá lóun máa fi ọ̀dọ̀ òun tí wọ́n ti pín sí méjì, South West lẹ̀, tí ò ní nǹkan kan ní South South and South East. Àwọn wá fẹ́ na gbogbo Nàìjíríà. Ẹ ti gbàgbé òfin tó sọ pé two third of the 24 states, 25% ló gbọ́dọ̀ ní nínú ìbò. Báwo ló ṣe wá possible láwọn mẹ́tẹ̀ẹ̀ta tó jáde yìí o? Pátápátá ká ní rerun bọ̀ nínú rerun ìta ní àkọ́kọ́, ta lẹ̀ kejì, ta ní kẹta, àkọ́kọ́ àti kejì ní ó fi ara wọn. So gbogbo ẹni tó wà nílẹ̀ yìí, àwọn náà ló wọ́kọ́ tó gbé ẹ̀sìn wọnú òṣèlú. Nígbà tí wọ́n fẹ́ gbé Shettima jáde, wọ́n sanwó fún bíṣọ̀bù tá a mọ̀ ta ni nínú àwọn yòókù tó pe bíṣọ̀bù jọ tẹ́ ń pé vice wọn jáde. Ìyẹn ló ń lé wọn kiri dì sí. Wọ́n gbẹ́sìn wọ̀, wọ́n gbé tribe wọ̀, wọ́n wá ní káwọn èèyàn máa lọ bá àwọn èèyàn tiwọn. Ṣé wọ́n tó bá jẹ́ Christian lénìí, tí è bá ṣe ọlá owó, wà lọ dìbò fún APC lẹ́yìn ìgbà tí Muslim sọdún 8? Ó dá ọ̀dá. Kí ló dé tẹ́yìn òmù Christian? Out of insensitivity, new party nìkan ló lè ṣerú ẹ̀ pé torí pé òun fẹ́ win. Party tó bá ní power of improvement, ó gbọ́dọ̀ stabilize ni, ó gbọ́dọ̀ fi interest everybody sí ọkàn. Bó bá ṣe balance Muslim ló balance Christian. Tó bá ṣe balance àwọn ò ṣe múyàn ní ilẹ̀ Yíbò kó mọ́ balance tribe. Tí president bá wá south, vice ó wà north. Ṣé constitution wa sọ bẹ́ẹ̀ ni? Wọ́n ò ṣe múyàn south, ẹ balance tribe. Ẹ wá ní tẹ̀sí yẹn ní òṣòro. Tẹ̀sùn ló le ju o. Àwọn tó lọ mú wrong person tí ò tún ṣe moderate Muslim as a running mate, lẹ́yìn ìgbà tí Muslim kọ́kọ́ parí ọdún 8 Buhari, á tún ní kí Muslim tó ṣe ọdún 8. Kò balance. Tábàtì àfẹ́ ṣe, àgbọ́dọ̀ tó mú Christian mọ́ra, ó wá tún jẹ́ Muslim Muslim. Wọ́n wá sọ pé wọ́n fẹ́ Islamize Nàìjíríà. Àwọn èèyàn kan nírọ́. Tó bá jẹ́ Christian tó bá lọ dìbò, nígbà tó bá dijọ́ kejì lẹ́yìn ìbò, tí wọ́n bá gbé ọmọ ẹ̀, kí ló fẹ́ bọ́lọ̀ sọ? Wà ló ya wèrè àbó mọ́ tó ń ṣe yóò tiẹ̀ ṣe ọmọ òkú ọmọ òye àkọlọmọ kéwu o. Ẹ̀jẹ̀ á di síbi tí faith wà àti balance wà, bó bá ṣe wulẹ̀ kó rí. So n tẹ́mi rí bẹ́ẹ̀ nìyẹn o. And fear is fear. Tá a bá di eléyìí sí Labour Party, kò sí bí ẹgbẹ́ Labour Party tí wọ́n pè ní Peter Obi ṣe lè burú tó Buhari. Àwa tá a gba Buhari láàyè tó sọdún 8 tí Nàìjíríà ò fọ́, Nàìjíríà ò lè fọ́ lórí Peter. A tún wá wà nínú àkọọ́lẹ̀ pé Yíbò ti ṣe tiwọn, ọ̀rọ̀ pa fẹ́ break mọ́ òsì bẹ́ẹ̀ kan bá dárúkọ breakage tí wọ́n bá tiẹ̀ gbé wọn, gbogbo Nàìjíríà ni ó mọ pàtẹ́wọ́. Èèyàn mélòó lè pàtẹ́wọ́ nígbà tí wọ́n bá ní wọ́n fẹ́ ṣe Odùduwà Republic? Èèyàn mélòó ti pàtẹ́wọ́ tí wọ́n fẹ́ ṣe Biafra? Torí pé gbogbo àmọ̀ pé àìṣẹ̀tọ́ inú kun wa ló kún. Sòtá bá ṣe eléyìí kàtẹ́ tó máa lọ, mélòó ló kù tọ́pọ̀lọpọ̀ wá fẹ́ lò? Àìmọye èèyàn ọ̀kadà ń pa pọ̀lẹ́n tó kù yìí o, lóṣù kan tó kù yìí o, ẹ ṣe á ṣe déédéé Nàìjíríà, ẹ fi pààyàn kankan. Gbogbo àwọn tó ń fẹ́ jáde yìí, gbogbo wọn ló ti jẹjẹjẹ tí wọ́n ti ń bì. Sátìkù ni ò ti jẹ orílẹ̀-èdè ni àbáṣíwájú. So tẹ́ bá dìbò fún wọn, ṣe wọ́n ń kà ní. Ẹ jẹ́ kí Nàìjíríà di tinú wa, ẹ jẹ́ á di unity, ẹ jẹ́ á dìbò purpose, ìbò tó ní reflection, ìbò tó lè nàka sí pé ìdí tá a fi ṣeré tí ò la owó lọ. Gbogbo iná rẹ sọ pé àlówó lọ́wọ́ ní Labour Party, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ọlọ́run ọba ládìbò wàwó ṣe tiwa kó tó di pé ó fọ́. Káípẹ́ rí ìyàn dìbò fún ọ̀tọ̀ bí ìgbà tí p and ṣe PDP and APC, tá a kàn mú wèrè fún wèrè. Kí ìyàtọ̀ méjèèjì? Bó bá ti di camp sí, ó di PDP. Tí wọ́n bá ti dáná sí PDP, àtúnṣáwá sí APC. Ṣé n ta fẹ́ máa ṣe nìyẹn? Now àti wá rí ẹgbẹ́ kẹta. Ẹgbẹ́ kẹta yẹn nìkan jẹ́ àdìbò fún. Ẹ rí i pé Ọlọ́run gan fúnra bá wa ṣe.
Báwo lẹ̀yin náà ṣe rí lórí ojú ọpọ́n tí àwọn bàbá jáde? Báwo lẹ ṣe rí fúnra yín? Báwo lẹ ṣe rí o? Kẹ́ tó máa bí mí o, gbogbo wa la fojú wa rí tó ń bẹ ńlẹ̀. Ẹ ṣáàjà ṣe dáadáa fórílẹ̀-èdè wa. Nítorí lè mú àwa báyìí yàtọ̀ òun náà nípa rí tó wà ńlẹ̀ pé tá ń ta. Bàbá ti dàgbà, bàbá nídìí ìsinmi. Tọ́wọ́pá àti ìrírú ẹ̀ rí o nígbà ayé Buhari, ẹ̀yìn àlè láàmú. Kò sí ọmọ rẹ tó ń jáde lórí pé ó ti rẹ̀ èèyàn tẹ́ẹ̀bàjẹ́ ó rẹ̀. Ní ètò ẹ̀ lọ sign peace accord, bàbá sùn fọntánfọntán, kò tí ẹsẹ̀ tó wulẹ̀ jí mọ́. Tí bá nǹkan kọ́ tẹ́lẹ̀ àmánéjì ẹ̀ pé bàbá ń sùn tèyí tó ṣẹlẹ̀ yìí, bàbá sùn fọntánfọntán tí ò sẹ́ni tó jí bàbá. Kí wàá là ń sọ? Tẹ́yìn bá ní bàbá tó pé 70 years nínú ilé ẹni ẹbí yín, ẹ̀yin ẹ lọ sọ fún, ẹ lọ jókòó lẹ́gbẹ̀ẹ́ wípé, "Daddy mi o, mo fẹ́ fi kíní ìtọ́sí yín sí lọ́wọ́ o. Ẹ kàn sọ fún mi pé ajá," àbí kẹ́ ẹ pé word kan fún bàbá, bó ṣàbọ̀, bó ṣe kólóbó, wípé, "Bàbá, kólóbó, aago 9 mo sọ fún yín o. Tí n bá ti bí yín, ẹjọ́ fún mi o. Ẹ padà wá lẹ́yìn ìṣẹ́jú 5 kẹ́ni, bàbá, kí mo sọ fún yín yẹn náà." Ṣe bí gbogbo ala ní ẹni tó pé 70 lè lé ayé, kí ni memory tó wà ń bẹ̀? Kí ni wọ́n ń pè ní governance? Ṣèbí láti rántí òfin tó ṣe, ẹni tó fẹ́ bá ṣe, wàhálà tó fẹ́ ṣe ni. Nígbà tó bá wá rántí mọ́, tó pa àwọn agent yẹ ló ń yí gbogbo nǹkan padà. Kò sí pé anybody ní hate aṣíwájú o. Aṣíwájú ní capacity, aṣíwájú good, aṣíwájú wà pa dáadáa dáadáa tiẹ̀ ní. Gbogbo wa la mọ̀ tí wọ́n lè ṣe tí wọ́n bá wà lẹ́yìn ìlera àtàlàáfíà, bọ̀ kò sí bẹ́ẹ̀ mọ́ o, kò sí bẹ́ẹ̀ mọ́. A dẹ̀ fẹ́ fi Nàìjíríà sí another wàhálà, àfẹ́ wá sórí ìgbèkùn, because ọlọ́mọdé àrí kò ṣe dáadáa. Tí àwọn bàbá fìdí jálẹ̀ tí wọ́n lọ bí téèyàn ń lọ, bọ̀bọ̀ ọ̀sẹ̀ tí máa ní ó gbàjọba ṣáwàhálà àmọ́ tá à ń ṣe ni. So báwo ló ṣe wá jẹ́ tí ìyẹn máa balance Nàìjíríà? A máa kú nu wàhálà kan, a máa bọ́ sí wàhálà kan. Ẹ jẹ́ àfi ẹni tó àkọ́kọ́ rí pé ó ní ìlera ara. If not, kí àwọn náà fún wa sọ́nsọ́n tó wà nílẹ̀ fún bàbá. Kí ni problem? Kí ni health medical? Ẹni tó bá ń lọ presidency nílùú èbò, wọ́n á béèrè medical challenge wọn, kó fún wa medical record wọn, ká tó wá mọ̀ bí tá à ń lọ. Kọ́lọ́n kó gbà fún wa. Ẹṣẹ́jọ́ tèmi ni àbẹ́ ẹ̀rí náà. Ẹ dúró, sáfọ́jú ló ń dìbò ni? Ṣebí ẹ tó ranjú lẹ̀ ló dìbò. Ìtẹ́ bá fẹ́ ní kẹ́ ẹ fẹ́. Ṣé mi wá jẹ́ dictator ni tí màá ní dandan kí n mú yín lọ́wọ́? Ìka mọ̀lẹ́bí tẹ́ ẹ̀ ìtọ́lọ́ fi mú yín náà nìyẹn. Wọ́n ní kẹ́ lọ́ọ́ fi kára yín, kẹ́ fi tó ara yín ṣe. Bó bá wù yín, ẹgbà ti kú bẹ́ẹ̀. Tó bá wù yín, kẹ́ ẹ go beyond religion, sentiment, kẹ́ ẹ wá fi merit. Torí bí tá a dé yìí, ọ̀nà pé méjì, èwo láṣẹ ni? Ẹ yíbò, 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 kí ló yàtọ̀ sí Haúsá Haúsá? Kí ló yàtọ̀ sí Yorùbá Yorùbá? Ibi tá a bára wa làwa ń sọ. Ìtòjẹ́ káà dìde nìyẹn. Nàìjíríà ò gbọ́dọ̀ ṣe nǹkan tó máa fọ́ orílẹ̀-èdè yìí. Ẹni tó bá dẹ̀ lajúlẹ̀, tó najúlẹ̀, tó lọ bá wọn ṣe. Gbogbo yín, ẹ̀yin náà ti sọ́nsìn o. Ọ̀rọ̀ ti bàbá kágbé bàbá lálàáfíà, àwa fẹ́ fi balance equation ní pé power rotation. Nígbà tí tó ń ṣẹlẹ̀, bí bàbá máa tó jáde sí stage míì sìn, ọ̀tọ̀ ní tẹ́ tó máa bá ń bẹ̀. Gbogbo èèyàn ló ti mọ̀ yẹn. So kò sẹ́ni tó against bàbá. Bàbá wùlà balance equation, bọ̀bọ́ lọ ń ṣe fẹ́ ló ń ṣe nǹkan. Ẹ jẹ́ ká dijú mọ́ rí, ká lọ bí tá à ń sọ yìí. Ó tún young, ó wà mọ́ ẹ̀tíà, ó tún wá lókùn nídìí. Wọ́n ní wọ́n ń wá ẹni tí wọ́n máa control. President tá bá lè control náà ló dáa. Nísìnyí àti mọ́ miss Jonathan. President ò kì í dáa kó jẹ́ dictator. He must be able to uphold the rule of law. Gbogbo ẹni tó bá ti gbọ́n tán, wọn ò níbi tí wọ́n ń darí sí ju àpò ara wọn lọ. Wọ́n dẹ̀ ti gbàgbé pé mélòó ló kù tí wọ́n fẹ́ lò ní ayé. So ibi tọ́lọ̀ ọ̀rọ̀ Nàìjíríà yí sí leléyìí. Ẹ má jẹ́ ká dìbò f'Àtìkù o. Àtìkù ní tó bá dé bẹ́ẹ̀, òun á ta gbogbo nǹkan láti raise $10 billion. Kí la fẹ́ fi 10 billion ṣèbí tẹ́yàn bá lówó lọ́wọ́ fi ra lé ni? Nígbà tó bá ló fẹ́ ta lé, ó sọ wá sábẹ́ bíríìjì. Èmi ò mọ logic tó wà ń bẹ̀ o. Wàá ta gbogbo nǹkan tí Nàìjíríà ní, wàá fi raise owó. Ibo ló wá ń kówó lọ? N kó lọ Cameroon. Ọmọ Nàìjíríà, Ètò ìdìbò ló tún ti bẹ̀rẹ̀ yìí o. Tá a bá ń pariwo pariwo, a máa sọ pé ìyà ń jẹ wá, ìyà ń jẹ wá. Ṣé wọ́n mẹ́ tó wá sí ojú tó fẹ́ ṣojú wa? Ṣé wọ́n mú wá nílùú èbó ni? Nínú gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, Nàìjíríà wọ́n wà o. Àti tó jọmọ Nàìjíríà, Nàìjíríà wọ́n wà. Ọwọ́ ara wa dẹ̀ la máa fi tún ara wa ṣe. Ẹ wò dáadáa kẹ́ ẹ tó ṣe o. Gbogbo wa la mọ̀ o. Conscience, ẹ jẹ́ ó guide wa lórí ètò ìdìbò tá a fẹ́ dì, torí a lè má bọ̀ nú ẹ o. Ní 2015, gbogbo àwọn tó dìbò Buhari, a rí nínú wọn tó ti máa kú, a rí nínú wọn tó pé Boko Haram ti máa mú, a rí nínú wọn t'accident ti pa. Wọn ò dẹ̀ yé rán wa létí pé nígbà tí Jonathan wà ń bẹ, ó jalè jù báyìí lọ, díẹ̀ làwọn jí. Ṣáà ní kẹ́ wá ṣe comparison ni. Aléyìn ò dáa, a dìbò fún yín, ẹ tó mọ wa rán létí ìdí tá a fi dìbò fún yín. Ṣé wọn mọ mú wa lémúgùn? Wọ́n ní tí a bá dìbò fáwọn, láàrin oṣù 6, ọ̀rọ̀ náà ti tán pátápátá. Wọ́n ní Ọbásanjọ́ fi $16 billion, ó fi jó gẹ̀rẹ̀jẹ̀ lórí ọ̀rọ̀ náà. Ìlú láwọn ti fi jó ọdún kèrò rè, iná ò tiẹ̀ tó wá sí mọ́, population pọ̀ sí. So ẹ má jẹ́ ká tẹ̀lé irọ́ olóṣèlú. Ẹ jẹ́ ká Ọlọ́run tó wá ti wá ràn wá lọ́wọ́ 2023. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò kì í sí ọ̀nà àbáyọ, either ká mú PDP or APC. Bá ṣe bára wa láti 2000 títí di 2023 nìyẹn. Ọ̀gbà tó lọ́n fẹ́ yanjú wa, tó fẹ́ ràn wá lọ́wọ́, ó wá fún wa lẹ́ni kẹta, party kẹta, èèyàn kẹta. Kò tiẹ̀ mé èèyàn gidi jáde nínú àwọn party yẹn, because kì í ṣe èèyàn ló máa tún Nàìjíríà ṣe, òṣèlú náà tún tún Nàìjíríà ṣe pẹ̀lú àwọn tó bá wà ń bẹ̀. So tó bá tiẹ̀ tó wá mé èèyàn gidi jáde nínú àwọn party yẹn, yóò tún ní wàhálà kó tó rí nǹkan kan ṣe. Bọ́lá náà fẹ́ ràn yín lọ́wọ́ láì gbé láì sọ, ó gbé ẹgbẹ́ mi dìde tó jẹ́gbẹ́ tuntun, ó tó wá gbé àwọn èèyàn tuntun dìde. Ẹ̀ wá lẹ́ẹ̀ni lọ́bẹ̀ nítorí kíni o? Nítorí náírà mi tẹ́ máa ná tán. Ẹ jẹ́ ṣàlàyé kíní kan fún wa. Tá a bá gbà kí MKO Abiola ṣèjọba gbà tó wí nìtàn nínú kó ti kú báyìí, bọ̀ á ti ṣọdún 8 ẹ̀tàn bọ̀, Nàìjíríà ò ní rí bó ṣe rí. Àwọn wo ni ò wá gbà kí MKO kó dìjọba? Irú àwọn báyẹn náà ni wọ́n máa rí ọ̀nà ńlẹ̀ tí wọ́n á mú igbó wọ̀ o. Èyí tó wà ńlẹ̀ yìí wọ́n gidi, especially lọ́rọ̀ Kẹjà tó kàn tèmi gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n. Tèmi fẹ́ ṣe ń Kẹjà ṣe rí local government kọ̀ọ̀kan, Ọlọ́run máa dáàbò ẹ̀bùn wọn lórí ìbò tí wọ́n bá dì ní o, especially tẹ́ bá dìbò fún aṣojú gidi. Yá ja ìjà yín látòkè délẹ̀. Ẹ ń bá wá ranjú lẹ̀, tẹ́ ẹ bá tiẹ̀ lẹ́ sọ Nàìjíríà nù, ẹ mọ́ sọ local government nù o. Ẹ ń bá sọ local government nù, yóò lọ ṣẹ̀rú ní Togo ni o. Ntẹ́mi sọ, kò tiẹ̀ lè rí London dé, torí irú yín tó ń dìbò dànù, ẹ̀ lè dé London, ẹ̀ lè fill application kan win ni, torí wọ́n máa ń béèrè interview láti mú ẹni tó ní làákà àti ẹni tó lóye ni. Àwọn èèyàn ń ṣe brain drain ni, àwa fẹ́ ṣe brain gain. Ẹlẹ́ẹ̀gbà gbogbo ẹni tó jáde ló ti ṣe business rí. Wọ́n ní trader. Kí ló bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ development? Kátàkárà làwọn bàbá wa ń lo owó káórì, owó ẹyọ. Àwa rí trader tó ń ṣòkòwò, tí ó fi òkòwò fi turn wa sí technology. Ẹni ẹ torí pé ó ní supermarket tí wọ́n ló ó ṣòwò short supermarket ẹ̀ ní. Ẹ sọ business táwọn yòókù ń ṣe. Àti ẹ̀tún rí president tó tiẹ̀ ṣe agriculture. Èwo làwọn tó wà bẹ́ẹ̀ ti ṣe? A ti rí president tó náà ní màálù 100, ọdún kìíní 100, ọdún kejì 100. Ṣé màálù tiẹ̀ ń lo condom ni? So Ọlọ́run kó gbà fún wa o. Ó kù sí wa lọ́wọ́ o. Ẹ bá ṣe bẹ́ẹ̀ ṣe orílẹ̀-èdè, ó kù sí lọ́wọ́. Àwọn ó ṣe tiwa káà náà tó fi pápá bora tí ò bá ní ṣe ṣe ẹja ṣe 2023 tán. Kọ́lọ́ndẹ̀ dáàbò gbẹ̀mí wa. Gbogbo ẹni tó máa lépa wa, Ọlọ́run ní fún wọn ṣe. Tí wọ́n bá ń bọ̀ wájú, wọn ò ní rí ọ̀dọ̀ wa ṣe. Tí wọ́n bá ń bọ̀ lẹ́yìn, ò ní rí ọ̀dọ̀ wa ṣe, because èyí táwa jáde yìí, ìgboyà ni o. Nítòjú ti rí ní last week, mo wà ní detention lórí pé wọ́n kọ frivolous petition. Àwọn àtìláwí wípé mi ń lò bọ́n, mo fi ń train IPOB lótẹ́ẹ̀lì tẹ́ ti ń ṣe fọ́tò yìí. Làwọn ọlọ́pàá bá gbé mi, wọ́n ní wọ́n máa lọ gba remand, pé máa wà bẹ́ẹ̀ títí dé ibẹ̀ election ni. Ọlọ́pẹ́lọpẹ́ Ọlọ́run àti èèyàn, láti Monday di Friday mo fi bẹ̀ wọ́n kó tó charge mi ní kóòtù, kí kóòtù tó wá dá mi sílẹ̀ pé kí n lọ bail, pé lẹ́yìn ìbò kí n padà wá. Èrò wọn ní láti mí pamọ́. Ìbọn tí mo ti test nínú oko mi tí mo fi lé àwọn Haúsá lọ, àwọn Fúlàní darandaran tí mo ti yà lọ́dún 2, ó ní wọ́n record pamọ́ sórí fóònù wọn, attach mọ́. Mo rí fún fídíò yẹn, mo ní sọ ọlọ́mọ aṣọ wa lọ́wọ́ ẹni tó ń ṣọ́ ni o. Tá a sọ nítorí pé mo kúrò ní APC, mo lọ sí Labour.
Mo ti yá di pé mo ń train ní IPOD. Ìgbà tí mo wà mẹ́ta, mo ń train Odùduwà Nation. Ṣe rí i pé n tó wà nílẹ̀ yìí kọjá agbára wa o. Àwa tá a jáde náà, ẹ̀mí wa la fi sílẹ̀ o, but ẹ̀mí ọ̀hún náà dà pẹ̀lú tó wà níbẹ̀ táyé ò lè gbé pọ̀mọ̀ jẹ. Kí ni gbígbé ilé ayé tàwa? Àwa ti fẹ̀mí wa lélẹ̀ pé a ṣe tẹ́lẹ̀, a fún yín l'alternative. Ìgbà tí ò bá sí mi, wọ́n ní tí ò bá sóúnjẹ lèèyàn jóúnjẹ ọ̀tá ẹ̀. Bóúnjẹ bá wà, tọ́rẹ̀ bá sóúnjẹ, èèyàn á rí bòmíì lọ. Àwa náà ṣe pa tiwa, ó wá kù sí i lọ́wọ́ kẹ́ mọ̀ bẹ́ẹ̀ ṣe ṣe.